Ẹni ò bá gbénú òkùnkùn kò lè mọ rírì ìmọ́lẹ̀ rárá rárá. Ẹni ebi ò parí kò lè mọ rírì ìpèsè oúnjẹ. Ẹni ò bá jìyà kò lè mọ rírì ohun ọrọ̀ ń jẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo yege, ìmọ́lẹ̀ tuntun sọ́nà mi. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Wá wọlé, wá wọlé, máa bọ̀ ọmọ. Ọ̀nà ìmọ́lẹ̀ yìí máa ń pè ní. Wá jẹ nínú adùn yẹn. Mo dúpẹ́, mo dúpẹ́, mo yege. Ìmọ́lẹ̀ tuntun sọ́nà mi. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Wá wọlé ọmọ, wá wọlé. Ayé ṣì ń bẹ ọ máa bọ̀ ọmọ. Ọ̀nà ìmọ́lẹ̀ yìí mọ̀ dùn gan. Wá jẹ nínú adùn yẹn. Ibi mo dé, Olúwa ló ṣe é. Ọ̀rọ̀ ayé mi tó kù mo fi lé e lọ́wọ́. Owó ojú mi rí ó jẹ́ mọ̀ pálánù lọ́lú. Ẹ máa lé mi léré, ẹni láàní ṣolódodo. Máa débi máa dé o, ọ̀nà mi á túbọ̀ là pérégedé. Ẹ ò lè dá mi dúró, ẹni mú mi débi alágbára ni. Máa débi máa dé o, ọ̀nà mi á túbọ̀ là pérégedé. Èyí tó ṣe kókó níbẹ̀ ní pé ká tọ̀nà ìmọ́lẹ̀ láyé ń bí. Ẹni wáyé láì mọ̀lú, láì mọ̀mọ́lẹ̀, inú òkùnkùn ayérayé ló ń gbé. Èmi pinnu láti rìnà ìmọ́lẹ̀. Àánú yà mí yàyà lọ́nà mi, mo dúpẹ́. Mo yege ìmọ́lẹ̀ tuntun lọ́nà mi.
Hallelujah.
Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Wá wọlé, wá wọlé. Ilẹ̀kùn ṣí sílẹ̀ máa bọ̀ ọmọ. Ọ̀nà ìmọ́lẹ̀ yìí máa ń pè ní. Wá jẹ nínú adùn yẹn. Mo.
Hallelujah. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa agbára, gbé ọ̀gá láàárọ̀ yìí. A yìn ọ́ lógo fún ọwọ́ àánú agbára rẹ̀. A dúpẹ́ fún ààbò rẹ̀. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ rẹ̀. A dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ kábíyèsí, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tágbára, gbé ọ̀gá fún ọwọ́ agbára. A gbé ọ̀gá fún ọwọ́ ògo. A gbé ọ̀gá fún ọwọ́ ẹwà rẹ̀. Nínú ayé wa, nínú ayé ọmọ, nínú ayé ọkọ. Dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ pé ohun tó dáwọ́lé, ohun tó ti parí. A dúpẹ́ fún ohun tó ti yanjú pápátá. A yìn ọ́ lógo. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, ìwọ ní gbogbo ìyìn yẹ láàárọ̀ yìí o. La gbé ga, la yìn lógo fún iṣẹ́ ìyanu rẹ, fún iṣẹ́ agbára rẹ, fún iṣẹ́ ẹwà rẹ, Fún iṣẹ́ ìbùkún rẹ lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ilé, lórí ẹbí, lórí ará. Jésù mà ṣeun. Ẹ̀mí Ísírẹ́lì ò ṣe. Bàbá ó mà ṣe. Wọ́n tó pọ̀ nípa tágbára. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ lónìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Jésù gbọpẹ́. Jésù gbàyìn. Bàbá àtọ̀ wá. Ó yá nawọ́ agbára bàbá. Jésù a ké pè ọ́. Ó yá nawọ́ ìṣẹ́gun rẹ bàbá. Nawọ́ dáǹdè Olódùmarè. Járí ọ. Járí ọ nú agbára rẹ. Járí ọ nú ẹwà rẹ. Járí ọ nú ìbùkún ìwọ. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó mọ̀ bá wa ṣe o. Ó mọ̀ ṣe inú ayé wa sẹ́. Ọba tí òjòjò tì wá. Ọba tí òjòjò tú ayé wa. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tí ò fi wálẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Aláàbò Góṣẹ́nì, olùpamọ́, olùjí. Ọba tó tún mú wa jí láyọ̀ yìí. Ẹ ò fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ni ò ní àǹfààní tá a ní yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ni ò ní àǹfààní tá a ní yìí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Fẹ́ kó dúpẹ́ lọ́run. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Jí láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo jí ọ láyọ̀ o. Dúpẹ́ lọ́wọ́ ọba tó jù. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pa ọ́ mọ́ tilétilé o. Ọba tí ò jẹ́ ó lulẹ̀. Ẹ o. Ọba tí ò jẹ́ kó gun ọ̀tá kó borí rẹ sẹ́. Ẹ dúpẹ́, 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 dúpẹ́. Óyá óyá, ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Ó kígbà tí ń gbẹ́lẹ́ṣẹ̀ ojú rẹ̀. Láyọ̀láyọ̀ lèmi ò wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kí bí ayé gbé ọ. Óyá óyá, ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Ọwọ́ rẹ Jésù kó bá mi gbéga. Óyá óyá, òkìgbà tí gbẹlẹ́ṣẹ̀ ojúbà rẹ̀ o. Láyọ̀láyọ̀ lèmi ò lẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kí ibi ayé gbé mi lọ. Óyá óyá, ọkàn rẹ yìí. Óyá óyá, ijó rẹ yìí sẹ́. Olódùmarè mi, alágbára níṣẹ́, abániṣe òde ọ̀run, Olódùmarè ńlá, bàbá mi. Óyá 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 óyá, Olódùmarè ńlá. Ó ṣé bàbá, Olódùmarè, ó ṣé Olódùmarè. Ẹni bá mọ̀ rẹ̀ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ rẹ̀ Jésù kó bá mi gbéga. Òkìgbà tí gbẹlẹ̀ ẹ̀ṣẹ̀ ojúbà rẹ̀. Láyọ̀láyọ̀ lèmi owó lẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kí ibi ayé gbé mi lọ. Óyá óyá o, Olódùmarè ńlá o. Óyá óyá o, alágbára gíga. Óyá óyá, ọlọ́wọ́ gbọgbọrọ. Óyá óyá, abániṣe òde ọ̀run. Óyá óyá, abániṣe òde ọ̀run. Bàbá mi, Olódùmarè ńlá. Óyá óyá, afẹ̀yìn atófẹ̀yìntì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Óyá, nígbà mo rẹ̀ Jésù kó bá mi gbéga. Ẹni bá mo rẹ̀ Jésù kó bá mi gbéga. Òkìgbà tí gbẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ ojúbà rẹ̀. Láyọ̀láyọ̀ lèmi owó lẹ̀ fún bàbá ṣá. Ọba tí kò jẹ́ kí ayé gbé mi lọ. Óyá o, ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, Mẹ́sàáyà. Óyá óyá o, ìwọ yẹ o. Ó ṣé o, Mẹ́sàáyà. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, Mẹ́sàáyà. Óyá óyá o, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà. Ìwọ ní gbogbo ìyìn yẹ o. Mo dúpẹ́ o, Mẹ́sàáyà. Óyá óyá o, ìwọ lọ́pẹ́ yẹ o. Óyè o, Mẹ́sàáyà. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́pẹ́ yẹ. Mo yìn ọ́ o, Mẹ́sàáyà. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, Mẹ́sàáyà. Ò bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ò bá gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ńlá tó ṣe lórí ayé rẹ ni. Ó mà ṣe o nítọ́jú ayé mi, olùpamọ́ mi sẹ́. Lóhun ká wá tẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ohun tọpẹ́. Ọpẹ́ lórí kíni? Ọpẹ́ lórí kíni? Ah, Ọpẹ́ wà láàyè yẹn ni. Ọba tí ò jẹ́ kí ọ̀tá mú ọ lọ. Ọ̀tá kúkú ń gbèrò rẹ̀ pé kí ló tún kù. Tó mọ̀ pé tí ẹ̀mí bá ń bẹ fún ọ, ó dá lójú pé ìrètí ń bẹ o. Pé tí ẹ̀mí bá lè wà, ìrètí ń bẹ fún ọ, pé ìrètí wà fún ọ dandan. Tẹ̀mí bá wà, kò sí. Ìrètí wà fún èèyàn. Ìgbà tẹ́ẹ̀mí yẹn bá ti wà, ẹni tó sọ ẹ̀mí nù ni kò sí ìrètí mọ́, ni kò lè ṣe ohun tó yẹ kó ṣe mọ́ láyé. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí bá wà, ibi tó yẹ kó dé yẹn, ó yẹ kí èèyàn á débẹ̀. Ọ̀tá náà sì mọ̀ bẹ́ẹ̀. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa dárí àṣídè mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́. Olúwa dárí àṣídè mi jì mí. Jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Kó porúkọ Jésù dáadáa. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Bàbá, jẹ́ n rí àánú rẹ gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo níwájú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ń jẹ́ kó gbóhùn mi láàárọ̀ yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ń jẹ́ kó fi àánú gba ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kó fọwọ́ àánú kan ayé mi, bàbá. Kó porúkọ Jésù, Olúwa dáríjì. Ohunkóhun tí ń bẹnu ayé mi tí ò ń jẹ́ ó gbọ́ mi. Ohun tí ń bá pe àṣà, ń bá pe ẹ̀ṣẹ̀ ní ọkàn àyà mi, ó ní Olúwa kì yóò gbọ́. Ọlọ́run, gbogbo tí mo ti pe ẹ̀ṣẹ̀ lọ́kàn àyà mi sẹ́ẹ̀. Ibi tí mo ti gbẹ̀ṣẹ̀ láyè. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run jọ̀ọ́ dáríjì. Olúwa dáríjì fọ̀, Olúwa wẹ̀ mí mọ́. Tún mi ṣe, bàbá. Dárí àṣídé gbogbo jì mí. Gbogbo àìgbọ́ràn àtẹríba, àìṣèfẹ́ rẹ tó, àtẹ̀lé ọ̀rọ̀ rẹ, àìgbóhùn rẹ. Orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ dáríjì. Àìtẹríba fún ọ. Gbogbo ọkàn líle. Orúkọ Jésù dáadáa. Olúwa dárí àṣídé gbogbo jì mí. Ẹ kò sọ fún Ọlọ́run gbogbo ọkàn líle. Ẹ gbogbo ọkàn líle. Àìgbọ́ràn, àìtẹríba fún, àbọ̀wọ̀ fún. Ọlọ́run dáríjì mí. Àìtẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ nínú ayé mi, máa bọ̀. Máa bọ̀ nínú iṣẹ́ mi, máa bọ̀. Ó yá, máa pè kó máa bọ̀ nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Sọ fún mi kó máa bọ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa máa bọ̀ nínú agbára ńlá. Ẹni tó pọ̀ nípa àtagbára, mo fẹ́ rí ọ. Ẹni tó pọ̀ nípa àtagbára, mo fẹ́ rí ọ. Ẹni tó pọ̀ nípa àtagbára, mo fẹ́ rí ọ. Ẹni tó pọ̀ nípa àtagbára, mo fẹ́ rí ọ. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, mo fẹ́ kó fara rẹ hàn mí. Ẹni tó pọ̀ nípa àtagbára, mo fẹ́ rí ọ. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, mo fẹ́ kó fara rẹ hàn mí. Orúkọ Jésù dáadáa. Fẹ́ni tó pọ̀ nípa àtagbára kó máa bọ̀ lórí ayé rẹ sẹ́. Láàárọ̀ yìí ni. Ó yá, máa bọ̀ lórí iṣẹ́ mi, bàbá. Máa bọ̀ nínú ayé àwọn ọmọ mi. Máa bọ̀ lórí ilé mi gbogbo. Ó yá, fọwọ́ agbára hàn. Ọwọ́ ògo rẹ dà. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, máa bọ̀ wá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Máa sótótó ló kára bàbá ṣèkẹtẹlẹbọ. Orúkọ Jésù sẹ́. Olúwa máa bọ̀ wá. Máa bọ̀ nínú ayé mi, bàbá. Olúwa máa bọ̀ wá. Máa bọ̀ lórí iṣẹ́ mi, bàbá. Ẹ ó dán kó wá bẹ́ẹ̀ dá sí. Ó dán kó wá bá ń dá sí. Ó dán kó wá bá mi ṣe láṣeyẹ. Ó dán kó bá mi ṣe láṣeyọrí. Ọmọ Ọlọ́run, jẹ́ àgbàdúrà sẹ́. Olúwa máa bọ̀ wá. Olúwa fi títóbi rẹ hàn mí láàárọ̀ yìí. Pé bó ṣe tó rèé. Bó ju ìṣòro ayé mi lọ. Ẹni tó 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 ní gbà làyàn ń fọ̀rọ̀ lọ. Torí pé mo gbọ́ pé o lè gbà mí. Mú ọ̀rọ̀ ayé mi wá bọ̀.
Torí mo pọ́n ọgbọ̀n pé o lè ṣàṣeyọrí, o lè mú, o lè ṣàtúnṣe lórí ọ̀rọ̀ mi. O lè sọ ohun tó ti kú di ààyè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run, mo mú ọ̀rọ̀ ayé mi wá tọ̀ wá. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi yìí. Ọlọ́run, ẹ jẹ́ gbàdúrà. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi yìí. Ẹ porúkọ Jésù. Olúwa, dá sí. Olúwa, dá sí. Olúwa, dá sí. Olúwa, dá sí. Ó yá, dìde, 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 dìde nú agbára rẹ lónìí. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Máa bọ̀ wá. Olúwa, máa bọ̀ wá. Ọlọ́run, lanu kó gbàdúrà sẹ́. Olúwa, máa bọ̀ wá lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Olúwa, máa bọ̀ wá lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ yá porúkọ Jésù lórí iṣẹ́ rẹ, lórí aya, lórí ọkọ. Porúkọ Jésù kí Ọlọ́run máa bọ̀ ní agbára rẹ̀ sẹ́, ní ògo àtẹwà rẹ̀. Ó yá, ó yá, ó yá, ẹni tó pọ̀ nípa àtagbára. Àkókò ti tó, ó dẹ́ kí n ní àṣeyọrí láyé. Àkókò ti tó, ń lọ kí ayé mi kó lu àlùyọ. Àkókò ti tó, ó dẹ́ kó ń re kó kàn mí. Ẹ po orúkọ Jésù. Ó dẹ́ kó fowó lé mi lọ́wọ́. Àkókò ti tó kó bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Ó yá, ó yá, gbàdúrà sẹ́. Ọlọ́run máa bọ̀ wá. Mo ní láàárọ̀ yìí ni. Olúwa máa bọ̀ wá lórí ọ̀rọ̀ ayé mi. Dìde nú agbára ńlá. Dìde ní ìṣẹ́gun. Olúwa dìde. Olúwa dìde. Ó máa sá tata labayaba. Ọlọ́run lánàá kó gbàdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa dìde. Ọlọ́run mi dìde o. Dìde. Ẹlẹ́dàá mi dìde o. Dìde o. Gbogbo ìjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Óyá, óyá, óyá o. Dìde. Ọlọ́run mi dìde o. Dìde. Ẹlẹ́dàá mi dìde o. Ó dìde. Gbogbo ìyà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Óyá, óyá, óyá o.
Tómi máa ń dà sórí ẹni. Ẹnìkan mo yẹn ń sọ̀rọ̀, ó sì lè yí ẹ̀ka tí mo ń sọ yẹn. Tí omi bá ń dà sórí ẹni, tí èèyàn wà lábẹ́ omi tómi ń dà sórí èèyàn. Ẹnìkan mo yẹn sọ̀rọ̀ yẹn, ó yí ẹ ó tí mo sọ. Ìtura ló máa ń mú bá ayé ẹni lọ́wọ́lọ́wọ́. Á mú ìtura wá. Téèyàn bá da omi orí àtòyàn wà tí ṣáwà ń fẹ́ sórí ẹni, ìtura ni. Ẹ ká porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayé mi kó wọnú ìtura lọ. Olúwa, mú ìkorò àti ìnira kúrò lórí ayé mi. Ohun tó fẹ́ láyé, ayé ń ṣe. Ohun tó ń béèrè, Ọlọ́run ń fún àwọn èèyàn. Báwo ni tiẹ̀ wá ṣe wá jẹ́? Olúwa, mú ìnira kúrò nú ayé mi sẹ́. Ọlọ́run, jọ̀ọ́ mú kúrò. Ó lọ kó bọ́ aṣọ ìyà lọ́rùn mi, bọ́ aṣọ òṣì. Ẹ ò mú ìnira àti ìràhùn kó mú kúrò lórí ayé mi o. Kó mú ìnira àti ẹ̀gàn kúrò lórí ayé rẹ sẹ́. Olúwa, mú ìnira kúrò lórí iṣẹ́ mi gbogbo. Mi ò gbúdọ̀ dààmú. Àṣeyọrí ò gbúdọ̀ jẹ mí yà láyé. Àti gbóore ṣe kò gbúdọ̀ pọ́n mi lójú o. Ẹ pe orúkọ Jésù. Ó dọ̀ kí ọwọ́ mi kó bo ohun rere sẹ́. Ẹ gbàdúrà. Ọlọ́run, mú ìnira àti ìyà kúrò nínú ayé mi sẹ́. Gbogbo ọwọ́ ẹ̀gàn, gbogbo ọwọ́ àbùkù, gbogbo májẹ̀mú adé ẹni mọ́lẹ̀, gbogbo májẹ̀mú agbé ayé ẹni ṣánlẹ̀, gbogbo májẹ̀mú tó mú ayé ẹni rákòrò, gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí n ro ohun rere mú, gbogbo agbára tí ń jẹ ayé ẹni yà, gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ, gbogbo agbára, gbogbo májẹ̀mú tí ò fẹ́ kó gbórí òkè. Ó yẹ kó da. Olúwa, fún mi ní ìtura lónìí. Mú ìnira kúrò lórí ayé mi. Ẹ gbàdúrà kí Ọlọ́run kó tú ayé rẹ lára lórí ìbéèrè rẹ, lórí ohun tó ń béèrè. Olúwa, tù mí lára. Ọwọ́ agbára kó kàn mí. Olúwa, tù mí lára. Ọwọ́ àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ mi. Ó yá, ó yá, ń bolo wà sẹ́. Ó lè kí Ọlọ́run kó tù ọ́ lára o. Ó dá kí àná àbáyọ kó là fún ọ láyé. Ó dá kí Ọlọ́run kó gbọ́ ohùn ẹkún rẹ sẹ́. Ó dá kí ilẹ̀kùn rẹ kó ṣí kò ọ́. Ó yá, Olúwa, tù mí lára. Ọwọ́ àṣeyọrí wọnú ayé mi. Masali ababo sakula kata. Wàlí anderebo sondore sekatelebo. Mayade enketelebo sotolikate. Ó yá, ó yá, dìde. Ọwọ́ ìyanu ṣẹlẹ̀ lórí ayé mi. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹnìkan gbàdúrà. Ẹ ká pe Jésù. Ohun àmúṣògo mi o. Ohun àmúṣẹwà mi láyé. Ẹ o, èyí tí ayé jókòó lé mọ́ mi lọ́wọ́. Ọlọ́run bá ń ṣí wọ́n dì í. Gbogbo èèyàn kà tó jókòó lérí ayé mi. Ẹnìkan mò ń bọ́ wí ni o. Gbogbo èèyàn tó jókòó lé ohun tó yẹ kí n fi ṣeré láyé. Gbogbo èèyàn kà tó jókòó lé ohun tó yẹ kí n fi ṣe rere. Ẹni tó bá jókòó lé nǹkan, kò fẹ́ kí èèyàn rí mú ni. Kò fẹ́ kó tẹni yẹn lọ́wọ́ ní kó jẹ́ kó máa wá kiri ohun tó yẹ kó mú ẹ pa ó wà ń bí ó ti ó jókòó lé wọ́n ṣe kò fẹ́ kí ọwọ́ ẹni tẹ̀ ẹ́. Olúwa, ṣí wọ́n dì lónìí kó gbárí ayé mi fún mi. Olúwa, gbà mí lọ́wọ́ ẹni tó jókòó lérí ayé mi. Ẹni tó jókòó lórí àṣeyọrí mi. Olúwa, gbà mí. Olúwa, ṣí wọn nídìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù kí Ọlọ́run kó ṣí wọn nídìí. Ẹ ká gbàdúrà. Olúwa, ṣí wọn nídìí. Olúwa, ṣí wọn nídìí. Èèyàn kà tó jókòó lérí ayé mi. Èèyàn kà tó jókòó lérí ayé mi. Ẹ já pé orúkọ Jésù dáadáa bí tẹ wà sẹ́. Èèyàn kà tó jókòó lérí ayé rẹ ni. Ẹni tó fi rí ayé rẹ ṣe bùjókòó, tó jókòó lé, tó fi ṣèjókòó. Ó yá, lórúkọ Olúwa, ṣí wọn dì í. Lọ́wọ́ lágbára tó mórí ayé mi mọ́wọ́. Lọ́wọ́ lágbára tó fi ayé mi ṣèjókòó. Ẹ pe orúkọ Jésù. Lọ́wọ́ lágbára tó ní kí n máa wá kiri pé mi ò ní rí mú o. Ní orúkọ Jésù sẹ́. Olúwa, ṣí wọn dì í. Gbárí ayé mi fún mi.
Olúwa gbárí ayé mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, bó ló wà? Ó bá gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, gbàdúrà sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. This Yoruba section. If you are there and you don't understand Yoruba, let me know. Hallelujah. This Yoruba section. And if you don't understand what I'm saying, just let me know. You can type "I'm here," and please, even though it's type once, let me know. Continue to type "We are here." Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Óyá. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Ó ní akẹ́tọ̀ rẹ̀ kó tẹ̀ lọ́wọ́ láyé. Ó di dandan kó o rí mú lórúkọ Jésù. Abániṣe kó bọ́ ṣe láyé. Àṣeyọrí kó bọ́ ṣe tiẹ̀ sẹ́. Ọwọ́ Ọlọ́run kó káyé rẹ̀ wò. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí ní, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, óyá, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá mi, óyá, óyá, lórúkọ Jésù. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Lórí ọmọ ò, gbẹ̀tọ́ mi fún mi. Lórílẹ̀-èdè yẹn, gbẹ̀tọ́ mi fún mi. Lẹ́nu iṣẹ́, gbẹ̀tọ́ mi. Ó tọ́ sí mi, gbẹ̀tọ́ mi fún mi. Ó tọ́ sí ọ, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ìgbọ́, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá mi, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, óyá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi lọ́wọ́ alágbára tó jókòó lé. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ mo ní ìgbà míì a máa lépa nǹkan míì. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run ò bá fún yàn ní ìṣẹ́gun nínú ẹ̀mí, bàbá ni ó mọ bọ́ sí. Ṣẹ́ni tí wọ́n jókòó lérí ayé rẹ̀ á sì máa wá kiri. Ẹ̀ òun ṣe business yẹn, òun lọ apply sẹ́nu iṣẹ́ yẹn, òun parí ìwé, òun parí school, ìwé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́, kò rí nǹkan kan mú mbẹ̀. Èèyàn ń ṣe ohun ojúkorojú lájẹ́ kó dára fún èèyàn. Ẹni tó dìde tó lọ bí iṣẹ́, nǹkan ojúkorojú ló wọ́n rí, àmọ́ rí ẹ tó lọ bí iṣẹ́ tó ó ti lọ. Ṣùgbọ́n wọ́n jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ́ gbé e lọ́wọ́, wọ́n gbé ìbùkún bẹ fún ẹni tó gbé báàgì tó rìnrìn àjò tó lọ sórílẹ̀-èdè kan. Ojúkorojú ni plane òun ṣe ohun ẹ̀mí. Ó jókòó nu plane, ó sọ̀kalẹ̀, ó wọlé. Ṣùgbọ́n wọn ò fẹ́ kó rí nǹkan kan bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bá a mú mi, Olúwa, ibi tó bá wà sẹ́, Olúwa gbà á. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà re mi o. Olúwa gbà á fún mi. Mi gbúdọ̀ jìyà mọ́. Mi gbúdọ̀ mòṣì láyé mọ́. Olúwa gbà á o. Olúwa gbà re mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi ní ọdún yìí o. Gbogbo tó bá bọ́ wá sí, gbogbo agbára tó gbogbo èèyàn kà tó fi ṣèjókòó láyé, gbogbo tó wá kó ó wá kó ẹni tí ó ti òun kú òun bẹ̀. Gbogbo èèyàn kà tó fi ẹ̀tọ́ mi ṣèjókòó, tó wá pé àwọn ò rí bí àwọn ò wo bí wọ́n ṣe rí mú láyé. Ó yá, ó yá, gbà mí. Olúwa gbà re mi o.
Olúwa gbà á fún mi. Ananana masototo lókàyàwákàpáyà. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Ayérayé gbà á. Ayérayé gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Ẹ porúkọ Jésù. Ọlọ́run kò tẹ́ fẹ́ tó fi ilé ayé mi ṣèjókòó. Ẹni tó fi ilé ayé mi ṣèjókòó, Olúwa bá ń ṣíǹdì. Gbogbo tí ẹ̀tọ́ mi bọ́ wá sí, Olúwa wá jáde fún mi. Mo ní ọ̀pọ̀lọpọ̀ á máa wá. Yẹ pé òkúkú jókòó ń ṣe nǹkan tó yẹ kó ṣe. Ṣùgbọ́n ayé ò jẹ́ ó jọ fún ọ ni. Ọlọ́run gba ẹ̀tọ́ mi fún mi ibi tó bá bọ́ wá sí o. Ó dán kí ọwọ́ ìkà ènìyàn sọnù lónìí. Ó dídán kí ọwọ́ ìkà yẹn kó kù lórí ọ̀rọ̀ ayé mi. Àmọ́ tó ṣe tó ọ. Wọ́n rí nǹkan. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run jọ̀ọ́, ibi tí ẹ̀tọ́ ayé mi wà, Olúwa gbà á. Gbogbo ọwọ́ òkùnkùn jáde. Gbogbo ọwọ́ ọ̀tá jáde lọ́rọ̀ mi. Gbogbo ọwọ́ ẹni bí jáde. Ó yá, ó yá, Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa gbàre mi fún mi sẹ́. Olúwa gbà á. Ọwọ́ agbára kàn mí o. Ọwọ́ àṣeyọrí kàn mí. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, Olúwa gbàre mi fún mi. Mo wá agbára tó jókòó lórí ayé mi. Gbogbo ìkà tí ń bínú sí ọ̀rọ̀ mi sẹ́. Alágbára tí ń jẹ ayé mi níyà. Olúwa gbà mí o. Olúwa dìde fún ọ̀rọ̀ mi sẹ́. Ẹ pe orúkọ Jésù, àkókò tó. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ sá. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ sá o. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu dára yóò fi mọ̀ ọ́ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Óyá, óyá o. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ sẹ́. Torí mi bẹ̀rẹ̀ bàbá, torí mi bẹ̀rẹ̀. Óyá, óyá.
Jésù. Olúwa gbé orin lé mi lọ́wọ́. Olúwa fi ayọ̀ mi fún mi. Olúwa gbé orin lé mi lọ́wọ́. Olúwa fi ayọ̀ mi fún mi. Olúwa gbé orin lé mi lọ́wọ́. Olúwa fi ayọ̀ ayé mi fún mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Kí Ọlọ́run ọ̀run kó gbé orin lé ọ lọ́wọ́. Kó fi ayọ̀ rẹ fún ọ. Ayọ̀ mi pé mo mọ̀ ọ́. Ayọ̀ mi pé mo jẹ́ ọmọ Ọlọ́run. Olúwa fi fún mi lónìí. Olúwa gbé orin lé mi lọ́wọ́. Mi ì gbúdọ̀ ráhùn mọ́. Mi ì gbúdọ̀ rákòrò mọ́. Ó yá, ó yá, mi ì gbúdọ̀ rẹ̀yìn mọ́. Ní orúkọ Jésù, mi ì gbúdọ̀ rí ìkorò mọ́. Ìbànújẹ́ ò gbúdọ̀ jẹ́ tèmi. Ó yá, ó yá, ó yá, ìwọ ọ̀rẹ́ mi bàbá. Làláyà bàbá sàtàbà. Ìwọ ọ̀rẹ́ mi bàbá. Mùkúmbrado sàtàlàbà. Ó dàdí sórí ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù, kó dìde nítorí ọ̀rọ̀ ayé rẹ sẹ́. Ó dẹ́ kó lu àlùyọ. Ó dẹ́ kó orí tiẹ̀ mú láyé. Olúwa dìde. Màsótó tó lékelébó kaba. Màsótó tó lékelébó. Ó yá, ó yá, ó yá. Màsótó léaba. Ó dandan kó dìde nítorí ọ̀rọ̀ ẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ gbàdúrà. Olúwa fi ọlá rẹ bá mi lò. Olúwa fi ọlá Ọlọ́run kó fi bẹ́ẹ̀ lò. Thank God for those little things that you have. But Ọlọ́run lè ṣe ju báyìí lọ. Ọlọ́run ó lè ṣe ju báyìí lọ fún mi. Thank God for the food. Ṣùgbọ́n ó lè ṣe ju báyìí lọ. Thank God bí tó wà yẹn olómọ débẹ̀, ṣùgbọ́n àbà tẹ́kẹ́ báyìí ni ó lè tún lè ṣe ju báyìí lọ. Ó tún lè ṣe ju báyìí lọ náà. Thank God for the job. Ṣùgbọ́n bàbá mi o, bó ṣe pera rẹ, ó lè ṣe ju báyìí lọ fún mi. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó mọ̀ lóun tóbi ju gbogbo rẹ̀ lọ. Ó lóun lò lórílẹ̀‐èdè yẹn. Ó lè ṣe ju. Thank God, ó mú mi débẹ̀, ẹsẹ̀ mi kàn án. Ṣùgbọ́n kí ló tún kù? Ó lè ṣe ju báyìí lọ kó gbàwé ìgbélú mi fún mi. Àbí kí ló kù, bàbá? Olúwa fi ọlá rẹ bá mi lò. Olúwa fi ọlá rẹ bá ayé mi lò. Olúwa fi ìbùkún rẹ bá ayé mi lò. Olúwa fi títóbi rẹ bá ayé mi lò lónìí. Ó lè ṣe ju báyìí, ó lè ṣe ju eléyìí tí mi rí yìí lọ. Agbára rẹ ká, agbára rẹ ká, agbára rẹ ká. Bó ṣe pé ara rẹ ṣe bẹ́ẹ̀, bàbá. Ah, Jésù yìí, Ọlọ́run ló jẹ́. Ó wí bẹ́ẹ̀. Ó lóun àjíǹde àtìyè. Jésù sọ bẹ́ẹ̀, a clear statement. Èmi ni àjíǹde àti ìyè. Ó ní ẹni tó bá gbà ń gbọ́, ó ní bó tilẹ̀ kú, ó ní tẹ́ni yẹn kú, ó ní ẹni á yè. Kò ní ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ o. Ó point ẹ̀ sára rẹ̀ ni. Ó ní ẹni tó bá gbà mí gbọ́ pé yóò yè. Jésù ní ń fúnyàn níyè. Ẹni tí ò bá tí ì mọ́lé ní ń tara rẹ̀ ní o. Jésù yìí, Ọlọ́run ló jẹ́. Kò sẹ́ni tí ikú gbé ṣánlẹ̀ tó dìde mọ́. Ìrẹ́ni náà, ẹni tí ikú gbé ṣánlẹ̀, tí ikú lù mọ́lẹ̀, tí ikú borí ẹ̀, tó tún dìde, talẹ̀ náà? Ẹ dárúkọ ẹ̀, mi rí yẹn, kò sẹ́ni bẹ́ẹ̀ láyé. Kí Elijah kú, kò ní dìde, yóò kú teyín-teyín. Kénákù kú, yóò kú teyín-teyín. Jésù rí Olúwa, òun ló sọ pé Ọlọ́run rẹ bí àbí Ọlọ́run ló ó jẹ́. Jésù yìí alágbára ni lóde o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọba ìyè.
Ẹnìkan agbádá ìyà kúrò á bọ́ lọ́rùn rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo aṣọ òṣì, kí Ọlọ́run kó bọ́ lọ́rùn rẹ lọ́wọ́lọ́wọ́. Kí Ọlọ́run kó bọ́ gbogbo aṣọ ìtìjú èdè ayé wo ayé rẹ, táyé wo ọṣẹ́ rẹ sẹ́. Jésù yìí, Ọlọ́run ló jẹ́ òpó. Jésù yìí, alágbára ni. Ó dé o, yóò tú mí sílẹ̀ o. Jésù yìí o, ọba iye, ọwọ́ rẹ dàsẹ́. Jésù yìí, Ọlọ́run ló jẹ́. Jésù yìí, alágbára ni. Ó dé o, ó ní yóò tú ayé mi sílẹ̀ o. Jésù yìí, ọba iye, ó yá, ó yá, fagbára rẹ hàn. Ó yá, mo ní kó gbàdúrà láàárọ̀ yìí. Ó di dandan kó o fi ìṣẹ́gun rẹ hàn lórí ọ̀rọ̀ mi. Ayé mọ̀ pé mo ní ọ, bàbá mímọ́ o. Alágbára mi o. Olùgbèjà mi sá. Ó yá, ó yá o. Jésù yìí, Ọlọ́run ló jẹ́. Jésù yìí, alágbára ni. Ó dé o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọba iye, ó yá, ó yá o. Jésù yìí, kábíyèsí, Ọlọ́run ló jẹ́, ó tóbi jù. Jésù yìí, alágbára ni. Ó dé o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọba iye, ó di dandan o, kó fagbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ wa, ayé bàbá mímọ́. Manifest your power, O God. Show forth your glory. Turn it around for our good. Ó di dandan sá. Ọlọ́run ìyanu. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Masakata. Ẹnìkan gbàdúrà. Okùn ìdílé tó dè mí. Okùn ìdílé tó dè ọ́. Ai! Ó yá, kó tú. Okùn ìdílé tó di ayé rẹ mọ́lẹ̀ o. Okùn ìdílé tó de iṣẹ́ rẹ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́, lift your voice and tell him. Jésù yìí, Ọlọ́run ló jẹ́. Jésù yìí, alágbára ni. Ó dé o, yóò tú mí sílẹ̀ o. Jésù yìí o, ọba iye, lift your voice. Jésù yìí, Ọlọ́run ló, óyá, óyá, óyá o. Jésù yìí, lift your voice, alágbára ni. Ó dé o, yóò tú mí sílẹ̀ o. Jésù yìí o, ọba iye. I say if you don't understand what I'm talking about, this is Yoruba section. And if you don't understand what I'm talking about, just let me know you are there. I will try my little best to interpret for you. But this Yoruba section, because I can interpret for you. Ẹ ká porúkọ Jésù. Ọlọ́run, okùn ìdílé tó di ayé mi. Kí lokùn ń ṣe ní ìdílé? Okùn ìdílé tó di ayé mi mọ́lẹ̀. Dàpé ohun tó ń ṣẹlẹ̀ ní ìdílé yẹn náà ń ṣẹlẹ̀ sí ẹ. Ohun tó ń ṣẹlẹ̀ sáwọn yòókù náà ń ṣẹlẹ̀ sáyé ẹ. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, tú lónìí. Olúwa, já. Olúwa, fọwọ́ agbára já gbogbo ègún èpè ìdílé.
Lórúkọ Jésù, gbogbo okùn ìdílé tó di ayé mi mọ́lẹ̀, ní orúkọ Jésù, Olúwa já, Olúwa fi jóná láàárọ̀ yìí. Ẹni tó pọ̀ ní pàtàgbára, Olúwa já, Olúwa tú lọ́rùn mi. Okùn ìdílé tó di ayé àwọn ọmọ mi, ẹ pé orúkọ Jésù, Olúwa tú, Olúwa já. Orúkọ Jésù dára. Gbogbo okùn ìdílé tó di ògo mọ́lẹ̀, gbogbo okùn ìdílé tó di àṣeyọrí mọ́lẹ̀, Olúwa já, Olúwa tú. Ask the Lord to loose every rope of darkness. Mayaka tori ababo shikitilebo. Orúkọ Jésù. Materia ababo shatelebo kapaya. Orúkọ Jésù dáadáa. Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já. Okùn ìdílé tó di ayé mi mọ́lẹ̀. Ní kateli babo sotori abababo shakayaba. Mari kateli babo shatelebo kape. Orúkọ Jésù dáadáa. Olúwa já, Olúwa fọwọ́ agbára já, Olúwa fọwọ́ agbára já. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù. Gbẹ́ porúkọ Jésù. Gbogbo ogun ìdènà lórí ayé mi, Olúwa já lónìí. Olúwa já lórí ayé mi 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 lónìí. Olúwa já, Olúwa já. Gbogbo tó ń dènà ìṣeré, ohun tó ń dènà ìṣeré inú ayé mi, Olúwa já. Orúkọ Jésù, Olúwa já. Mayadi abawo shatalababo sakailaba. Malimpredotoli kaliba o shatalaba katalaba. Mayekerebo kotolibo sotolekerebo kapa. Mayeketelebo sotolekelebo. Mayekelebo sotolekerebo kapa. Marebatekerebo sotolekerebo kelebo. Orúkọ Jésù, Olúwa já lórí ọ̀nà ayé mi sẹ́. Olúwa já, Olúwa já, Olúwa já. Gbogbo okùn ìdílé tó di ayé mi mọ́lẹ̀, èyí tó di ìṣeré mi mọ́lẹ̀, èyí tó di ògo mi mọ́lẹ̀, èyí tó di ayé àwọn ọmọ mi mọ́lẹ̀. Orúkọ Jésù, Olúwa já. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ àṣeyọrí kó dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ àgbéga kó dìde fún ayé mi. Ó dá kí ọ̀nà mi là. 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 Orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù lọ́wọ́rọ́. Olúwa, mú ohun èpè kúrò lórí ayé mi lónìí. Wọ́n ti gbogbo Ọlọ́run kó fi ọlá rẹ̀ bá wa lò. Bẹ́ẹ̀ ká gbàdúrà yẹn dáadáa, kọ́lọ́run kó fi ọlá rẹ̀, kó fi ìbùkún rẹ̀ bá wa lò. Ó ní lọ́wọ́. Kí ló ń béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò ní lọ́wọ́ lónìí? Kí ló fẹ́ sọ fún Ọlọ́run tí Ọlọ́run ò ní lọ́wọ́? Kí ló fẹ́ wí fún Ọlọ́run kọ́lọ́run ò lè fún ọ? Ṣùgbọ́n tí ìṣẹ́gun bá ti dé, gbogbo kíní á wọlé wá. Tí ìṣẹ́gun bá ti dé, gbogbo kíní á wọlé wá. Tí ìṣẹ́gun bá dé, ọ̀nà á là. Tí ìṣẹ́gun bá dé, àṣeyọrí ó wọlé. Wọ́n á dẹ́kọ́ Ọlọ́run kó gbọ́ ọ́ lọ́wọ́ ẹni tó jókòó lérí ayé mi, lọ́wọ́ okùn ìdílé tó so ayé mi mọ́lẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ọ̀nà yọ, gbogbo agbára tí ò fẹ́ kó oore ṣẹlẹ̀, gbogbo ìyànká tí ò fẹ́ kó rọrùn, gbogbo agbára tó ń mú ìnira wá, gbogbo agbára tó ní pé tòun ò ní gbà fún mi láyé, gbogbo agbára tí ò fẹ́ kó oore rọrùn fún ọ, ẹ porúkọ Jésù. Gbogbo ipá jẹ ayé ẹni yà, apọnilójú, aṣọ ẹni aláìmọ́ṣe ènìyàn, ẹ porúkọ Jésù. Agbára tó ń dààmú ayé mi o, ní orúkọ Jésù, lọ́wọ́ ẹni tó jókòó lérí ayé mi, Olúwa ṣí nídìí. Wo agbára tí ò fẹ́ kí nǹkan rọrùn fún mi, gbogbo májẹ̀mú tí ń bá ayé mi lérí o, gbogbo èèyàn kà tó fọwọ́sowọ́pọ̀ nítorí ọ̀rọ̀ mi, ẹ porúkọ Jésù. Olúwa ṣí wọn nídìí lónìí. Olúwa ṣẹ́ wọn lógun lónìí.
Àní kó lanu kó gbàdúrà. Ó dá kí ìyanu rẹ ṣẹlẹ̀. Ó dá kí ọ̀nà àbáyọ rẹ ṣẹlẹ̀. Ó dá kí ìyanu rẹ ṣẹlẹ̀. Ó dá kí ọ̀nà àbáyọ rẹ ṣẹlẹ̀. Orúkọ Jésù. Ó dá kí ìyanu rẹ ṣẹlẹ̀. Ó dá kí ọ̀nà àbáyọ rẹ ṣẹlẹ̀. Ó dá kí ìbùkún rẹ dé. Ó dá kí Ọlọ́run kó fi àṣẹ orílẹ̀ ẹ lọ́wọ́. Ó dá kó lu àlùyọ fún oore láyé. Ó dá kí Ọlọ́run kó gbóhùn ẹkún rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ orúkọ Jésù. Olúwa, tàn mọ́lẹ̀ sí ayé mi, má jẹ́ kí ayé mi rìn ní òkùnkùn mọ́. Olúwa, tàn mọ́lẹ̀ sórí ọ̀rọ̀ ayé mi, má jẹ́ kí ayé mi wà ní òkùnkùn mọ́. Ẹni táyé rẹ̀ wà ní òkùnkùn ni ò mọ tí ń ṣẹlẹ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀ sí mi báyìí? Kí ló ń ṣẹlẹ̀ sí mi báyìí? Kò yé mi. Ìwọ ayé mi ò gbúdọ̀ sínú òkùnkùn mọ́ o. Ìwọ iṣẹ́ mi ò gbúdọ̀ sínú òkùnkùn mọ́. Ayé àwọn ọmọ mi ò gbúdọ̀ sínú òkùnkùn mọ́. Ìrìn àjò mi ò gbúdọ̀ sínú òkùnkùn mọ́. Olúwa, mú mi jáde ní òkùnkùn. Olúwa, mú ilé mi jáde ní òkùnkùn. Olúwa, mú iṣẹ́ mi jáde ní òkùnkùn. Olúwa, mú ayé ọmọ mi jáde ní òkùnkùn. Orúkọ Jésù Kristi sẹ́. Olúwa, mú ayé mi jáde ní òkùnkùn. Olúwa, mú ayé mi jáde ní òkùnkùn. Olúwa, mú ayé mi jáde ní òkùnkùn. Orúkọ Jésù. Olúwa, mú ayé mi jáde kúrò ní òkùnkùn. Olúwa, mú iṣẹ́ mi jáde ní òkùnkùn. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú iṣẹ́ mi jáde. Olúwa, mú iṣẹ́ mi jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. That person that you are comment, I don't know your. I'm trying to look at your comment. Your comment. I don't want to pay attention to you, but let me just tell you about your life a little bit. For you just to be praying that Lord should not make you to cry anymore. You are commenting something wrong in your something else. Your life also. For God to wipe away your tears. The Lord should bring your life out of struggle. I know you see what you are saying, but it's okay. I will not pay much attention to you. Hallelujah. For you to be praying the Lord should take tears and disappointment out of you. The Lord should remove disappointment out of your life. I don't have to pay attention to you. It's okay. But this is how your life. The Lord should take the tears out of you and remove disappointment from you. Hallelujah. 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 So I will not pay attention to you, but it's okay. But for you to be asking God to take you, to wipe away your tears and remove disappointment from your life, you are saying something else. But it's okay, God, the Lord God will touch you. The Lord Jehovah God will give you understanding. I don't blame you, because the things of those that have the understanding of the things of the Spirit, you're able to have the knowledge of the things of the Spirit, because you lack of it. That's why your life suffer from it. And that's why you lack of it, and that's why your life suffer for it. And I can see something coming ahead of you. I'm telling you, I see something coming ahead of you. I see something coming ahead of you. I see something coming ahead of you. You know, sometimes when people, I will explain yourself to you a little bit. You know, sometimes people will do things and they will use their own hand to destroy themselves. That I'm not saying I'm saying bad thing to you, but I'm seeing something coming ahead of you. And I felt as I'm talking to you, that thing strong in my spirit. Their own hand to destroy their own self. So the Lord Jehovah God will bless you. He will favor you. He will turn things around for you. I pray for you that whatever thing that is coming towards you, the Lord will turn it around for good for you. And the Lord Jehovah God will bless your life. He will open your eyes of the Spirit so you will not suffer in life, and that He will wipe away your tears. I pray that the hand of the Lord be upon you in the name of Jesus. So shall it be In Jesus' name we pray. You better give your life to Jesus Christ. You better give your life to Jesus so you can save from this thing that is coming towards you. He also is within you. What I'm talking about is within you. Is in within you, coming from you yourself. It's within you, coming from you. That thing that overcome you, that overpower you, is within you. You better pray. The Lord Jehovah God will deliver you from it. Instead for you commenting something, lift your voice to God. The Lord should deliver you. That's your own. Hallelujah. I pray the Lord Jehovah God, you see the love and the love of Christ. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, fi ọlá rẹ bá mi lò. Lord, let me enjoy your benefit. There's a benefit in the hand of God. Ìbùkún wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní owó. Ọlọ́run ní ọlá. The Lord has everything that you need in life. Ó ní lódùlódù. Orúkọ Jésù sẹ́. Olúwa, fi ọlá rẹ bá mi lò lónìí. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Olúwa, fi ìbùkún rẹ bá mi lò. Olúwa, fi ọlá rẹ bá mi lò. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa. Olúwa, fi ọlá rẹ bá mi lò. Ó di dandan kí Ọlọ́run kó fi ọlá rẹ bá ọ lò. That Lord, let me enjoy the benefit of knowing you. As a child of God, you should not suffer. Kò yẹ kó dààmú. As a child of God, kò yẹ kó jìyà. As a child of God, things, great things supposed to come into your life. Ẹ kó orúkọ Jésù. Olúwa, fi ọlá rẹ bá mi lò. Olúwa, fi ìṣẹ́gun rẹ lé mi lọ́wọ́. Let me begin to enjoy you. Olúwa, fi ọlá rẹ, fi ìbùkún rẹ kó fi bá ayé rẹ lò. Ó ní, he has it. If you are trusting God for the fruit of the womb, with everything that you are believing God for, ohunkóhun tó bá ń gbọ́ Ọlọ́run gbọ́ fún, Ọlọ́run ọ̀run ní lọ́wọ́ kó wá fi bá ayé rẹ lò ní. Má jẹ́ ń jìyà lórí ohun tó o ní. Don't let me suffer, oh God. Má jẹ́ ń jìyà lórí ohun tí ìwọ ní. Ṣówó ni kò ní ní, tàbí ìwé ìgbélú ni kò ní, tàbí iṣẹ́ rere lọ́lọ́run ò ní lọ́wọ́, tàbí àṣeyọrí ni? Ó ní, "Ẹ wá sọ́dọ̀ mi o, ẹ̀yin tí ń ṣiṣẹ́." He said, "Come unto me." Èyí tí a di ẹrù orí, ó ní àjàgà tòun rọrùn, ó ní ẹrù òun fúyẹ́, ó ní òun ó fi ìsinmi fún ayé rẹ ni. Olúwa, fi ọlá rẹ bá ayé mi lò. Ẹ kó porúkọ Jésù. Mashanda yaba matori abakotolegada reba oshanterebo kapiru saida mayade banteri ade sotolikẹtẹ. Orúkọ Jésù. Olúwa, fi ọlá rẹ bá mi lò. Ẹni tó pọ̀ ní pàtàgbára, Olúwa, fi ọlá rẹ bá mi lò lónìí. Ya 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 soto ya máa lo kéré bá soto lẹ́kẹ̀tẹ̀ máa ya gadebo kóńpẹ́rẹ́bó síkìyẹ́bó. Orúkọ Jésù. Máa ya dérababo sátẹ́lẹ̀kàtà máa likerebo ṣèkẹtẹlẹ́bó. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ọlá rẹ bá mi lò. Ẹni tó pọ̀ ní pàtàgbára, Olúwa, fi ọlá rẹ bá mi lò. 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 Orúkọ Jésù mi tó wà. Olúwa, fi ìṣẹ́gun rẹ bá ayé mi lò. And orúkọ, lift your voice and pray that you begin to enjoy the benefit that's in Christ. In the name of Jesus. Rabagabagaba. Olúwa, fi ìbùkún rẹ bá ayé mi lò ní. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa, fi ọlá rẹ bá mi lò. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹnìkan gbàdúrà. Sọ fún Ọlọ́run, bá mi paná tí ń jó ayé, tí ń jó mi. Ẹnìkan gbà iná táyé fi ń ra ọ́ lára yẹn. Ẹni tó ń fi náà ra ayé rẹ̀ lára, nǹkan mú o. Olúwa, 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 paná tí ayé fi ń jó mi. Ask the Lord to quench the fire. Olúwa, paná náà. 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 That my sister, I want you to stretch forth your hands wherever you are. I'm praying for you. I don't want to mention it, but you know I'm praying for you. I will not mention it, but you know I'm praying for you.
Stretch forth your hands. Wherever you're, just stretch forth your hand. Nawọ́ ẹ̀ jáde. Stretch forth your hand. Ọlọ́run Israeli, Father, I pray for this my sister. Let the desires of her heart be granted today. I thank you, my daddy. Lord, fill her heart with joy and let her experience the miracle of your word. My Father, in your infinite mercy, give to her, as he stretch forth your hands, the desires of her heart. Lord, touch her at the point of her needs. Mention that thing. Lord, give to her. Receive it now. I pray, may your life be a testimony. May your life be a testimony. I release a word over your life this hour that may your life be a testimony. May your life be a testimony. As on today, your life is going to be a testimony to people around you. Every evil hand that is delaying the blessing, the Lord will cut them short. The Lord will remove them. Every evil hand that is blocking the blessing, the Lord will remove it in the name of Jesus. The blessing of overflow. Rabba Oshata, let God give to you. Today, let it be a great encounter for your life. And let your life experience this. May what you are believing God manifest that people will see. Begin from this month. Begin from this month. May God of heaven surprise you beyond you. May God of heaven crown every effort now. Receive it. In Jesus' name we pray. Say it shall be permanent. Say it, it shall be permanent. And I will glorify the name of the Lord. And Lord, I will thank you. Lord, I will worship you. Lord, I will give all the praise to you. So shall it be. In Jesus' name we pray. Ẹ ká porúkọ Jésù. Olúwa fi ọlá rẹ bá mi lò. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ọlá ńlá rẹ bá mi lò. Ọlá ẹ. Ohun tó ń wá ó wà lọ́wọ́ ẹ̀. Is there anything that God cannot do? He declared himself to us. I'm God of all flesh. Èmi ni Ọlọ́run ẹran ara o. Ǹjẹ́ ohun kan á ṣòro fún mi láti ṣe bí? He has declared himself to be the God of all flesh. Ẹ ká porúkọ Jésù. Olúwa fi ọlá rẹ bá mi lò. Olúwa fi ìgbéga rẹ bá mi lò. Olúwa fi gbé ìwé ìgbélu yẹn. I don't know what you are trusting God. Sọ kó fi bá ó kò gbúdọ̀ fi ní ọ lára láyé. Ó ní lọ́wọ́. Ó ní yanturu lọ́wọ́. Ó ní lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́. Ó ní ìbùkún lọ́wọ́. Ẹ wá porúkọ Jésù kó fi bá ayé yín lò ní. Olúwa fi ọlá rẹ bá ayé mi lò. Olúwa fi ìbùkún rẹ bá mi lò. Olúwa fi àṣeyọrí bá mi lò. Olúwa fi ìgbéga bá mi lò. Olúwa fi ọkàn mi balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, afẹ́fẹ́ rere kó fẹ́re wá sọ́dọ̀ rẹ sẹ́. Afẹ́fẹ́ rere kó fẹ́re wá. Let the blessing come up, come to you. Afẹ́fẹ́ rere kó fẹ́ rere wá sọ́dọ̀ rẹ. Ọwọ́ rẹ kó ba ohun rere láyé. Mo ní kí Ọlọ́run kó fi ìbùkún bá yín lò. K'Olúwa kó nu omijé nù. He said we walk by faith, not by sight. Tó bá ní pé kí n má wo ohun tí mo rí. Tó bá ní kí n má fetí sí ohun tí mo gbọ́. Tó bá ní kí n má wo ohun tí ó ń ṣẹlẹ̀ lágbègbè mi, ó ní kí n wo ìwọ Ọlọ́run. Ìwọ náà la wá wò báyìí. He said to us, don't look what is around you because you walk by faith, not by sight. But now we look unto God. A wo Ọlọ́run yìí. Ó yá fi ọlá rẹ̀ bá ayé wa lò. Release your blessing. Ní orúkọ Jésù, release your blessing. Olúwa jẹ́ kí ìbùkún rẹ kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìbùkún Ọlọ́run, ìbùkún rẹ tí ń tán gbogbo àìní gbogbo. Ìbùkún rẹ tí ń mú gbogbo ìyà kúrò. Ìbùkún rẹ tí ń mú ẹ̀gàn kúrò. Ìbùkún rẹ tí ń mú àṣetì kúrò. Olúwa fi ọlá rẹ bá ayé àwọn èèyàn yìí lò. Olúwa fi ọlá rẹ dàpọ̀ mọ́ ayé wọn. Ìṣẹ́gun kó dé o.
Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, receive your blessing. Gbogbo rẹ̀ tá a bá ti jókòó lé, kí Ọlọ́run kó ṣí wọn nídìí. Okùn ìdílé tó dé ayé rẹ, kí Ọlọ́run kó já dànù. Ó yá, kó orí tiẹ̀ ṣe. Receive the blessing, the bless of the Lord, the favor of the Lord. Receive the blessing, the bless of the Lord, the favor of the Lord. Kí ìbùkún kó dàpọ̀ mọ́ ayé rẹ, kí Ọlọ́run kó gbọ́ ohùn rẹ sẹ́, kí àṣeyọrí kó dé kánkán. Ojú ò ní tì ọ́, ò ní lulẹ̀, ayé ò ní kẹ́gàn rẹ. Kọ́lọ́run kó fà ọ́ lọ sókè. Bó o ṣe fẹ́ dìde, kó o dìde. Bó o ṣe fẹ́ dìde, kó o dìde. Ayé ò ní fọ̀ ọ́ sílẹ̀ mọ́. Mo ní bó o ṣe fẹ́ dìde, kó o dìde. I say, arise and begin to walk. Arise and stand strong. Arise and do well. Arise and do great. And let the name of Jehovah God be glorified. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún ọ. Gẹ́gẹ́ bó ti rò ó, kó Olúwa kó ṣe fún ọ. Gẹ́gẹ́ bó ti kanlẹ̀kùn ayọ̀ níwájú Olúwa lónìí, kí ilẹ̀kùn náà kó ṣí. The Jehovah God surprise you and answer you in a miraculous way and open your doors for favor in the name of Jesus. This month of July, may Jehovah God surprise you and crown the effort of your life. Shame far away from your door, disappointment from your life far away today. So shall it be. You will not do this in vain. The Lord will visit you. He will visit your life, and your testimony shall be full. So shall it be. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Just put in mind that the prayer continue by God's grace in the morning, by this morning by 6 a.m. And the Lord will strengthen us in Jesus' name. Hallelujah. Let's pray over that water. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kan omi yẹn, kó mú ìwòsàn ńlá wá o, kó mú ìtúsílẹ̀ wá, kó sì mú ìláradá wá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹnìkan bí ìròyìn ayọ̀ á kàn ẹ́. Ìròyìn ayọ̀. I prophesy in the life of someone that the good news will come towards you, will come to you. You will receive good news. Ìròyìn ayọ̀ á kàn ẹ́. Ìròyìn ayọ̀ á tọ̀ ẹ́ wá. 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 Lórúkọ Jésù, kórìí rẹ kó gbọ́rọ̀ yìí o. Let your life receive it. Kó rí bẹ́ẹ̀ fún ọ bẹ́ẹ̀. Mo ní kó rí bẹ́ẹ̀ fún ẹ. Mo ní kó rí bẹ́ẹ̀ fún ẹ. Ìròyìn ayọ̀ kó tọ̀ ayé rẹ wá. Lórúkọ Jésù, kí ayé rẹ kó gbà á. Kọ́lọ́run kó nomijé rẹ kúrò. Kómi yẹn kó gba agbára o. Kí ìwòsàn kó dé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́, ìfẹ́ mọ́ tí Ọlọ́run. Olúwa kó darapọ̀ mọ́ yín o. Kí ìyanu kó ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. And also you can download the app. You can subscribe to YouTube channel and you can share it. And also please, let's be a blessing to the work of God by sharing it, supporting the work of God. Láti ṣe, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká support the work of God. But just do something anywhere you are praying, anywhere where you are, make sure you are part of it. You are part of it, not only but you are praying. That's not part of it. But you are doing something there. That's part of something. Okay, I'm part of this thing. No, by praying, no, it's not enough, because all that in prayer is about your needs. But part of it, you are doing something in it. That's when you say, I'm part of something. When you are, yeah, that's why someone is not attendance call. That's no, it's not. When you are in your church, you are part of the church, not you are just coming in and coming out. No, you are part of it. When you are doing something there, that's why you are part of it. And you are partner with God, the Lord also will do something great about your life. That's why somebody is part of something. Lórúkọ Jésù, Ọlọ́run kó wá darapọ̀ mọ́ ayé. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. God bless you. See you. See you by 6 a.m. in the morning. Bye bye.
Ẹni ò mọ bí mo ti ń bọ̀. Kò lè dá mi lẹ́jọ́ ibi mo dé dúró. Ẹni ò mọ bí mo là kọjá. Kò lè rò mí lẹ́jọ́ ibi mo rìn lọ́wọ́lọ́wọ́. Olúwa ló mọ bí mo ń rìn. Ló fi mú mi là kọjá. Mo dúpẹ́. Ìmọ́lẹ̀.